Koiki Media, we're bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media.
Koiki Koiki Media, we're bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
Àwọn sálára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè. Gbígbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
They never sabi wetin we carry for her.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú.
Ẹyẹ tó dorí kodò bí àdán, wọ́n pèdè lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Ká wá lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tò lárugẹ.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
Ẹ ṣé o, ẹ kú dédé ìwòyí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa. Ètò yìí, special program ni fún Ṣẹ́gun Ọlárewájú Michael tí ó jẹ́ Nigeria professional boxer tí ó di olóògbé níbi ìdíje tó lọ ṣe ní orílẹ̀-èdè Ghana ní Accra. Ṣẹ́gun jẹ́ ọmọ ìpínlẹ̀ Oǹdó, ó ń gbé ní Adó-Odò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn. A à lè sọ pé bóyá èèyàn kò ṣe Yorùbá Nation ká má dárò ẹ̀. Ọmọ Yorùbá wa náà ni wọ́n. Gbogbo wọn náà wọ́n mọ̀ pé Nàìjíríà yìí kò ń ṣe orílẹ̀-èdè tó gbádùn. Ṣùgbọ́n àtijẹ àtimu, kọ́lọ́run má fi àtijẹ àtimu wa síbi tí ó nira. Òun ni nǹkan tí ó ṣẹlẹ̀ sí ẹni yìí. Kí Ọlọ́run Ọba kó bá wa tẹ́ sí afẹ́fẹ́ rere. Àwọn ọmọ tó fi sílẹ̀, kọ́lọ́run Ọba kó wò wọ́n. Iwájú tó dojú kọ, kọ́lọ́run jẹ́ ó dáa. Ẹ̀yìn tó fi sílẹ̀, kọ́lọ́run má jẹ́ kó bàjẹ́. Kí gbogbo wa ká dàgbà, ká darúgbó, ká pẹ́ bí pẹ́pẹ́ ṣe ń pẹ́, ká fọwọ́ páwú, ká ferìgì jobì. Òun ni àdúrà tí gbogbo wa ń gbà. Kélédùmarè kí ó bá wa dá ikú ọ̀dọ́ dúró ní ilẹ̀ Yorùbá. Àṣàbí Ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ kí wa pé ẹ kú iṣẹ́ takuntakun, Elédùmarè á wà pẹ̀lú yín. Júmílò, ẹ káàbọ̀ sórí ètò. Ọládìméjì Oyèyẹmí, ẹ káàbọ̀ sórí ètò. Àtẹ̀yin tí ẹ̀ ń wò wá, tí àtẹ̀yin tẹ́ ń gbọ́ wa, àtẹ̀yin tẹ́ máa padà gbọ́ wa lẹ́yìn ètò yìí. Ni wípé ẹ̀bùn tí o bá ní, lò ó fún ìran Yorùbá, má lò ó fún Nàìjíríà. Ẹni yìí professional boxer ni, ó ti jà lóríṣiríṣi, but Ọlọ́run ló mọ nǹkan tó fa ikú ẹ̀ ní orílẹ̀-èdè Ghana. Àwọn ọmọ ẹ̀ sì kéré. Eléyìí tó dàgbà jù nínú àwọn ọmọ ẹ̀, òun ni 2 years. Ọmọ méjì náà ló yìí bí. Kọ́lọ́run ọba kó bá wa tẹ́ sí afẹ́fẹ́ rere, kí a má dẹ̀ rí ikú ọ̀dọ́ mọ́ ní ilẹ̀ Yorùbá. Àwọn nǹkan tí mo fẹ́ mú jáde ńbẹ̀ ni wípé Nigeria government, wọn ò ní náání àwa mẹ̀kúnnù. Bọ̀bọ́ yìí ti kú sí orílẹ̀-èdè Ghana sí á ti tó bóyá bí 3 months àbí jù bẹ́ẹ̀. A à rí ẹ̀ka kan ní Nàìjíríà tó jẹ́ àwọn tó ń ṣèjọba tí wọ́n tiẹ̀ ránṣẹ́ ìbánikẹ́dùn sí àwọn family ẹni yìí, kò sí. Minister of Youth and Sports, mi rò, Minister for Youth and Sports, wọn ò sọ kankan nípa ikú ẹni yìí. Bóyá kán tiẹ̀ lọ kí àwọn ẹbí ẹ̀ ńlé ni o, wọn ò lọ. Pabambarì ẹ̀, Noimot Oyèdélé Sàlàkọ́, Adó-Odò Ọ̀tà, ibẹ̀ lòun náà ti wá, ibẹ̀ ló lò tó jẹ́ deputy governor of Ogun State. Ó nílé ní Adó-Odò Ọ̀tà. Kò tiẹ̀ lọ kí àwọn ẹbí ẹni yìí débi pé ó máa lọ kí ìyàwó ẹ̀ àti ọmọ ẹ̀. Ṣé àwọn yẹn ló yẹ kí àwọn tó jẹ́ pé wọn ò rí ti àwa mẹ̀kúnnù rò? Ṣáwọn yẹn ni a wá sọ pé Nàìjíríà jẹ́ ìkan? Ṣèyí Tinubu tó jẹ́ youth gan kò ṣàbẹ̀wò sáwọn ẹbí ẹni yìí. Nǹkan tẹ́ máa fi mọ̀ pé ẹ̀yin tẹ́ ń dìbò l'under Nàìjíríà, ẹ kàn ń fìyà jẹra yín ni. Àwọn ìjọba tó ń ṣèjọba, wọn ò láání yín rárá. Bọ̀bọ́ yìí kú ńsìnyí, láti federal government tó fi dé state level, tó fi dé local government level, chairman Adó-Odò Ọ̀tà local government gan kò débẹ̀ kó kí wọn. Kó tiẹ̀ tó di pé wọ́n gbé dé. Wọ́n ti gbé dé ńsìnyí, a à réèyàn kankan, a tiẹ̀ rí nínú pépà káwọn federal government of Nigeria kán bá wọn kẹ́dùn, kán ránṣẹ́ ìbánikẹ́dùn. But tó bá jẹ́ àwọn caucus wọn tán jọ ń kówó jẹ, wọ́n á kí. Kódà gan, councillor tó kéré jù tó wá láti ibẹ̀, kò sí eléyìí tó yọjú síbẹ̀. Kò sí member of Ogun State House of Assembly tí wọ́n bá àwọn ẹbí yìí kẹ́dùn ọmọ wọn. Ká má wá sọ pé House of Representatives àti senator tó ń ṣojú ibẹ̀, wọn ò bá àwọn ẹbí ẹni yìí kẹ́dùn. Ìjọba ìpínlẹ̀ Oǹdó tó jẹ́ pé state tó ti wá, tán ti bí nìyẹn, àwọn náà ò sọ̀rọ̀, wọn ò tiẹ̀ ránṣẹ́ ìbánikẹ́dùn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ṣe ló jà tó win, tó ṣe kinní sí bí Anthony Joshua, wọ́n á máa ná ọmọ wọn ni. A à rọ́ba kankan tó sọ̀rọ̀, tán tiẹ̀ ránṣẹ́ ìbánikẹ́dùn. Nǹkan tó bá dé bá wọn, a máa bá wọn kẹ́dùn. Ìdí tẹ́ máa fi mọ̀ pé àwọn tí wọ́n ń darí wa, èèyàn tó bá lóun dúró de ọba kan àbí olóṣèlú kan kóun tó jà fẹ́tọ̀ọ́ ilẹ̀ Yorùbá, ó ń dààmú ara ẹ̀, torí àwọn tó ń darí wa, bámbám mo yó ni wọ́n. Àwọn ò mọ̀ pé ebi ń pọmọ ẹnìkankan, tara wọn nìkan òun lọ́ mọ̀. Ìdí tí àwọn ọ̀dọ́, àwọn ọmọ ilẹ̀ Yorùbá tá gbọ́dọ̀ jí, tá gbọ́dọ̀ ṣí ọpọlọ wa lẹ̀ nìyẹn pé òmìnira ilẹ̀ Yorùbá Òun ni ká jẹ́ kó jẹ wá lógún. Àwọn ẹbí ẹni yìí, Ọlọ́run á bá wa tù wọ́n nínú lágbára Ọlọ́run. Because ẹni tó lọ yìí náà, lára àwọn àmúyangàn ilẹ̀ Yorùbá náà ni. Ọlọ́run mọ nǹkan tó fa ikú ẹ̀, ṣùgbọ́n nǹkan tó yé èèyàn, ó yé Ọlọ́run. Àìmọye ìjà tó ti jà tó ti borí. Ṣùgbọ́n àwọn tó ń ṣojú wa lórílẹ̀-èdè yìí, wọn kì í ṣèèyàn gidi o. Wọn kì í ṣe ènìyàn gidi. Èèyàn lásán ni wọ́n. Torí wọn kò lójú àánú rárá. Wọn ò tẹ̀ sọ nínú pépà débi kán máa sọ nínú tẹlifíṣàn. Pé gọ́ọ̀mẹ̀ntì kan ṣe. Nítorí ẹ̀, ká ṣọ́pọlọ wálẹ̀ o. Ẹ má jẹ́ kán máa lò wá use and dump. Ẹ má jẹ́ kán máa lò wá fún thug. Ẹ wo ẹni tán lò lọ́nà tó tọ́, tó jà, tó jẹ́ sport ló ń ṣe. Commissioner for Youth and Sports Ogun State gan, a gbọ́ kankan lọ́dọ̀ wọn. SA on Youth and Sports, a gbọ́ kankan lẹ́nu wọn. Torí ẹ̀, ẹ jẹ́ ká ṣọ́pọlọ wálẹ̀. Ẹ má jẹ́ kán lò wá fún ìlòkulò. Èèyàn tán lò tó jẹ́ pé ó ń ṣojú wọn gan, ó kú, wọn ò rẹ́yìn, ká má wá sọ pé ẹ̀yin tẹ́ bá jẹ́ jàǹdùkú tán rán yín níṣẹ́ dé tòrutòru. Torí ẹ̀, ọ̀rọ̀ díẹ̀ ó tó fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀, ó dodindi. Ẹ jẹ́ ká jà fún òmìnira ilẹ̀ Yorùbá. Ó ti yé, ẹ dẹ̀ bá wa support iléeṣẹ́ Koiki Media. Tẹ́ bá support wa, tó jẹ́ àwọn laptop là ń lò. Irú picture ẹni yìí nísìnyí, à á lè show ẹ̀ dáadáa. Àwọn nǹkan tá a fẹ́ mú wá nípa ẹ̀ fún yín, à á lè fi wọ̀n yín dáadáa. Ṣùgbọ́n gbogbo nǹkan yé Ọlọ́run. Ojoojúmọ́ náà là ń improve sí i, a sùn. A dẹ̀ ń sún síwájú lójoojúmọ́ ni. Lágbára Ọlọ́run, ìlọsíwájú á dé bá wa nílé lóko lájò. Lẹ́ẹ̀kan sí, Koiki Media, bringing the world closer to your doorstep. À ní lè mú wá jù báyìí lọ fún yín. Ọ̀rọ̀ díẹ̀ ó tó fọ́mọlúàbí. Tó bá dénú ẹ̀, á dodindi. Ẹ bá wa share ẹ̀ káàkiri. Ẹ pín kiri fáwọn èèyàn tí wọn ò sí online kán lè gbọ́ dáadáa. Ire o.